Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Nígbà tẹ́ Esabod bá bọ́sà tó bá ní pé, ah, ọjà Lizzy bákan bákan lórí ọjà tẹni tóun polówó yìí ló dájú, ṣó yẹ kí Esabod, mo ní Esabod, ṣó yẹ kí Lizzy lọ fún ẹni tí Esabod polówó fún? Láàárín èmi àti yín, ẹ má parọ́. Ṣé ẹ mọ̀ pé Esabod ló yẹ kí Lizzy máa ṣépè fún? Ṣé ẹ ti rí àwọn tí Lizzy wá ń dárúkọ? Ṣé ẹ mọ̀ pé wọ́n lágbára gan-an ayé ju Lizzy gangan lọ? Ṣé àwọn yẹn ló bọ́ síta ló bà ayé Lizzy jẹ́? Ẹ má parọ́, ẹ̀yin èèyàn. Esabod ló yẹ kó kọjú sí, because Esabod nípa gẹ̀rẹ̀ láti Ireland ló gbé ẹ lọ sí court ní Nàìjíríà. Ta ni Esabod ló fèsì ní gbogbo court case? Ọmọ èèyàn mélòó tí Esabod jẹ́ kó ní court case lé lórí? Èèyàn mélòó? Bó nítorí pé o kàn lọ sí school ni, kò sí ọgbọ́n kankan bẹ́ẹ̀. Ṣé orí mi ìkàwé o, ó ti yẹn sìn bó ọgbọ́n wà nínú orí mi. Ta ni pé o ṣe bí mo ṣe sọ fún ẹ pé kò ṣe, kò ní rí bó ṣe rí yẹn. Ṣé o bóyá mo máa support Esabod ni tí mo wà lọ́dọ̀ ẹ? Mo ń sọ tòótọ́ fún ẹ nìyí, because Esabod bó ṣe wà yẹn, speaker ni, ó dẹ̀ máa fẹ́ kó ní problem. Tó bá ti ní problem, òun inú ẹ̀ máa dùn. Inú Esabod ń dùn lọ́jọ́ tèmi. Ó ní láti wo show yẹn tó ṣe ń rẹ́rìn. Esabod farabalẹ̀. Esabod ò ṣe show báyìí rí. Esabod farabalẹ̀ sọ̀rọ̀ ẹni Ọlọ́run ọba ń gbọ́. Ṣé orí kó mu drink mẹ́, ó farabalẹ̀. In fact, I need the speaker láti gbọ́ ọ̀rọ̀ yìí kó ba lè mọ̀ páyé ẹ̀ bàjẹ́. Ah, ìwọ Ọlọ́run, Ọlọ́run mà jẹ́ ká ní èèyàn tá a máa bá sọ̀rọ̀ tó máa gbọ́ kẹ́ ẹ̀. Lizzy, o kì í gbọ́ràn. Ọlọ́run, mo lè sọ bẹ́ẹ̀, ṣé kò yẹ? O kì í gbọ́ràn. Ta ló ti gbọ́ràn sí mi ni? Esabod gbé bọ̀bọ̀, kí lorúkọ ẹ̀ tó máa ń ta ilẹ̀ yẹn? Mo ti gbàgbé orúkọ ẹ̀. Ó gbé wá, bọ̀bọ̀ yẹn gbé ẹ lọ sí court. Ó ń ba ayé bọ̀bọ̀ yẹn jẹ́ lórí Facebook. Ó ṣe dáadáa o. Ó á tún dárúkọ níbi tí ayé ẹ bàjẹ́ dé, wàá dárúkọ wọn gangan. Bọ̀bọ̀ yẹn gbé ẹ lọ sí court. Ah, nígbà tó gbọ́ pé Esabod gbé billionaire, kí lorúkọ má nìyẹn náà? Ó gbọ́ pé billionaire ni ọ̀gá wọn pátápátá ní Nàìjíríà tó máa ń talẹ̀. Kò sẹ́ni tí ò mọ má nìyẹn. Kí lorúkọ ẹjọ́? Ẹ sọ fún mi, kí lorúkọ má nìyẹn náà? Mo ti gbàgbé. Mo sì wà pẹ̀lú ẹ̀ nígbà tí Esabod gbé ìpolówó má yẹn dé. Ìwọ ló kọ́kọ́ attack. Ó ní Lizzy, ó gbọ́ nǹkan tẹ́ Esabod sọ ń gẹ̀ yẹn. Ó ní Lizzy, wọn bí ẹrẹ kó dárúkọ. Ah, kí lorúkọ má nìyẹn? Ó wà lórí Instagram. Ah, billionaire ni tó máa ń talẹ̀ yẹn, ìbílẹ̀. Ó ní Lizzy, ìbílẹ̀ ju ẹ lọ, wọn dẹ̀ bí ẹrẹ kó ṣe ṣóòfún, ayé ẹ máa bàjẹ́ ni. Kí ni mo sọ fún ẹjọ́ yẹn? Mo ní Lizzy, ah, wọ́n ní má nìyí gbé dání gan ní Nàìjíríà o, ẹ má ta sí eléyìí o, mo fọlọ́run bẹ̀yìn ni o. Ó ní pé ó máa gbé pípé, wọ́n sọ pé máa yẹn máa ń gbébọn. Wọ́n ní máa yẹn máa ń ó níbọn, àwọn oníbọn ló máa ń tẹ̀lé. Wọ́n ní pé ó gbé dání gan, pé ilẹ̀ títí ẹ̀ ó kéré lẹ́gbẹ̀ẹ́. Mo ní Esabod tún ti gbé wàhálà mi wá. Ṣé mo sọ bẹ́ẹ̀ fún ẹ, Lizzy? Mo ní Esabod tún ti gbé ìṣòro wá bá ẹ báyìí o. Mi ì fẹ́ kó wá ìṣòro má nìyí o, má wọ ìṣòro má nìyí o. Ó ní kí ló fẹ́ ṣe fún ẹ? Ta ló ń jẹ́ ìbílẹ̀? Mo ní ah, wọ́n máa sọ pé ó gbé dání Nàìjíríà má ní Nàìjíríà gan. Esabod máa ń sọ bẹ́ẹ̀, gbogbo èèyàn dẹ̀ ń sọ bẹ́ẹ̀. Àfìgbà tá a gbọ́ pé wọ́n sọ pé ìbílẹ̀, wọ́n gbé ìbílẹ̀ sínú pépà. Lizzy, kí ló kún ẹ̀ bẹ́ẹ̀? Tó bá jẹ́ pé èèyàn tó dá ni ẹ́, bó o ṣe lọ gbé sórí péjì ẹ nìyẹn. Nínú ọkàn ẹ fẹ́ fi mock Esabod, àbí o mọ̀ kó fẹ́ fi balẹ̀ ayé ẹ jẹ́? Ìgbà tó tiẹ̀ máa ń ṣe gbangba gbangba rìn, ó wá wá sórí social media, ó ní pé ìbílẹ̀ apààyàn ni. Ó fún ní ìnagijẹ o, ó ń pè lórúkọ báyìí ni. Ah, ibẹ̀ ni mo pa ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti ń jẹ́ kéjì. Ibẹ̀ ni mo ti mọ̀ pé ayé ẹ ti bàjẹ́. Ó dẹ̀ ti ṣe show 24 hours fún mi, ó ti ṣe show 10 fún mi láàrin 24 hours. Ibi tí ayé ẹ, ibi tó ti bẹ̀ sí ní ṣòro nìyẹn. Esabod Mọ̀ọ́mọ̀ gbé ìṣòro wá bá ẹ. Ṣó ti rí àwọn tó wá polówó yẹn wá láì tó bá sọ yí pé àwọn ò ní fún Esabod lówó, kò ní gbà. Ọlọ́run ọba ń gbọ́. Tí èèyàn bá sọ̀rọ̀ fún yàn, orí glaring pé just that day tí Esabod fẹ́ polówó, kò tí ì polówó, ó ti sáré jẹ́ kó mọ̀, ó má ti mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé ìṣòro ló wá gbé wá báyìí. Common sense ni tí ò common. It's just a common sense tí ò common, but nítorí pé ó máa ń ṣe bíi pé, ah, èmi mo lówó jù láti orí ẹja tó jẹ́ tálákà mania nínú Nàìjíríà yẹn, tí ò wọṣọ gidi lọ́rùn, ó máa ń fẹ́ ṣe bíi pé ẹ lówó, ẹ dẹ̀ ní kankan, ó dẹ̀ mọ̀ pé ẹnu ò ṣe. Ṣé o níwu client tí wù ìbílẹ̀ yẹn ni Lizzy? Ṣé o níwu owó tí ìbílẹ̀ fẹ́ fi ṣe ẹjọ́? Ṣé o níwu owó yẹn? Ò níwu owó yẹn. Kàkà kó wá lọ sẹ́wọ̀n, àwọn ìjọba wá gba ilé àti ṣọ́ọ̀bù ìgbésí ayé ẹ̀, because ó ti mọ̀ pé tó bá lọ sẹ́wọ̀n, máa fi ẹ́ ṣe lẹ́yà, wọ́n máa fi ẹ́ ṣẹ̀sìn jọ gbogbo èpè ẹ pátápátá. Ah! Ó dẹ̀ sọ fún ẹ o, tá a ṣe máa ń ṣe lórí Facebook, mo go deeper fún ẹ, fún anybody tá a ṣe máa ń ṣe lọ. Kò sẹ́ni tí mo sọ ìwà wọn fún ẹ, nítorí pé kó má bàa bọ́ á. Ó padà bọ́ wá, ó padà bọ́ wá. Ó wò bí agìrìgìrì ṣe, ó wò bí ariwo ṣe, ó wò bí èpè ṣe, ó wò bí èpè tó máa gbé wá sórí social media, ó wò bí àfọ̀ṣẹ tó máa gbé wá sórí social media. Ó máa sá. Ìgbà yẹn gangan ló máa die put, ó máa die put. Ìgbà yẹn gangan ló máa die put. Àìmọye oògùn àwọn tó jẹ́ àwọn ayé gan, àìmọye oògùn ṣíṣe. Dọ̀kásì ò mà ti kù nígbà yẹn tí ayé sì ń jẹ́ ayé. Dọ̀kásì ò mà ti kú. Àìmọye ajá tí wọ́n pa, Dọ̀kásì má sì ń ṣe ṣòdọ̀là, kò mà tí kú. Ibẹ̀ ni mo ti mọ̀ yí pé o ò lè gbọ́ràn títí láéláé, o ò lè gbọ́ràn títí láéláé. This is social media. Hello, ẹ káàárọ̀. Yeah, nípa. Yeah, yẹn 15, yẹn 10 for £10. Yeah, ó ní 15 for £10. Wow, ó ní 10 for £10 wow. Ó ní 10 for £10. Okay, mélòó lẹ fẹ́? Mo ṣe wá bíbà. Alright, ẹ ṣé gan. Alright, bye. Ṣé kò yẹ yín sìn? Ẹni tí a bá wí fún, ọba jọ gbọ́. Ẹni tí a bá sọ̀rọ̀ fún, ọba jọ gbọ́, because onígbàgbọ́ yí pé wèrè ẹ ò dẹ̀ lẹ́nì kankan lẹ́yìn Ọlọ́run. Ẹrú ló pọ̀ nínú ìgbésí ayé ẹrú, àwọn ẹrú ènìyàn ò lẹ́nì kankan lẹ́yìn. Kò yé ìyá ẹ̀ bó ṣe ń pa báyìí, àwọn lọ́ọ̀yà ló ń kówó yẹn fún. Kò yé ẹ bó ṣe ń pa. Ìgbà míì báyìí, wàá sọ pé o fẹ́ ṣe séèsì aṣọ, ó máa lu gbogbo ẹ̀ ní gbàǹjo ni, nítorí pé láti sanwó lọ́ọ̀yà, láti lè sanwó lọ́ọ̀yà, kò tiẹ̀ wá sí aṣọ gan, aṣọ gan kò sí ní rírà mọ́. Hello mọ́mì, hello mọ́mì. Ẹ gàrí Ìjẹ̀bú pallet £20, 20 kg per pallet, 50 ló máa wà bẹ́ẹ̀. Ẹ àfò ní 25, £20 náà ni ó máa jẹ́ half. No, 25 pieces, £20. Tó bá jẹ́ pé 10 pack náà ni, yeah, £20 náà ni máa ṣe fún yín nìyẹn. Tó bá di lọ́la, máa ti wà ń bìbà before 8. Okay ma, alright, ẹ̀yin lè ṣe jù. Bye.
Èyí, look at you. Ẹsẹ̀ ta ló dá sí ẹ̀wọ̀n ẹsẹ̀ ni. Jẹ́ ká gbọ́rọ̀ Esabod. Mi ní sọ̀rọ̀. Ọlọ́run fún mi ní agbára má ti má sọ̀rọ̀ jọ. Ọlọ́run fún mi lágbára.
Àdàbí Promax wá backfire.
Exactly, ó padà sí ẹ lórí.
Gbogbo yín rú.
Ẹ má bínú. Ó padà lé lórí. Ẹ má bínú, wo má sọ̀rọ̀. Mi lè promise yín.
Original homeowner ló ń sọ̀rọ̀ yìí.
Ògbésí ayé.
Abroad homeowner worth €1 million.
Ṣe gbọ́?
The properties.
Òun ló lówó jù ní olóṣì tálákà.
For the last time.
Ó wà nílé mọ́, ó wá lọ yáde gbé.
Ìwọ kọ́ ló nílé tó ṣó ń bàdàn.
Gbogbo ayé ti mọ̀ pé wọ́n kọ́ ló nílé.
Mọ̀súrà ní lákàlà.
Ìgbésí ayé ẹ̀, bó bá ṣe rí ẹ̀ ṣe tú, ó máa ṣẹ̀sín jù báyìí lọ.
Foundation tó
Ó máa ṣá méegun bàjẹ́ bàjẹ́, ayé ẹ̀ máa ṣá málámálá.
Ọ̀tá tó lò lé lárí kì í ṣàmì. Mo yẹ tó ń Tọ́kì ní ìsìn.
Ìgbésí ayé. Ìgbésí ayé ẹ̀.
Ṣọmọ yìí tó ń talé ní Dublin bí tí mo wà.
Ṣe gbọ́, a máa lóun lówó gan, òun ṣe gbá, òun ṣàwò.
Market value.
Ìgbésí ayé ẹ̀, àṣé ò ní nǹkan kan.
Mo ń bí ẹ léèrè sẹ́.
Ṣé ń gbọ́rọ̀ ẹ Esabod ṣàìjọ?
Ṣebí California ló lóun kọ́.
May God bless you.
Ó lọ sílé Mọ̀súrà lọ ṣe holiday.
Ẹ olóhùn kan California, wọ́n ti gba gbogbo ẹ̀.
Ìyẹn senator wa bàdàn.
Wọ́n gbalé lọ́wọ́ wèrè.
Tó fẹ́ pa Mọ̀súrà.
Wọ́n gba ṣọ́ọ̀bù wèrè. Ó lè pa woman yẹn o.
Mọ̀súrà ni.
Ó lè pa woman yẹn kó jogún ẹ̀. Bóun ṣe máa ń pààyàn nìyẹn. Pápá tẹsẹ̀.
I don't know.
Ó tán fún ẹ níṣojú ìṣojú mi bá ló ṣe tán fún
Báwọn alágbo iléepo ní gàrí ló ń tẹ̀lé.
Àwọn òtòṣì ló wà lẹ́yìn wèrè.
Àwọn ológa nínú ayé fún.
Níbo? Àwọn alágbo, àwọn òtòṣì, àwọn olóòórùn tọ́jọ́ wà, àwọn tó ń rí ṣe, àwọn sea dog tó ń rí ilé ọkọ gbé, àwọn òtòṣì, àwọn tọwọ́ bára, àwọn beggar, bẹ́gibẹ́gí.
Láti.
Àwọn ológanú ayé lọ́dọ̀ wọn, olóòfò.
You a pathological liar.
Look at your life. Inú mi dùn káyé ẹ̀ bàjẹ́.
Mo nílé ẹ oní cube yẹn.
Lọ síbẹ̀ kó ṣe ṣó fún wa.
Ká ní sí. Kí tó kì í sùn nílé yẹn.
Kò lè sùn bẹ́ẹ̀ mọ́, wọn bí ìyá ẹ̀.
Tó wà níbi tó ilé onílé tó wà ní ìsẹ̀, ó sùn kiri ni.
Wọn kò lè sùn bẹ́ẹ̀ mọ́.
Tí ayé ti báyìí.
Pìpìpì tí ayé dẹ̀ wọn bá ní.
Mo ní
Àdàbí trauma, ó bá tiẹ̀ jẹ́. Àdàbí promax, ó padà balẹ̀ ayé ẹ̀ jẹ́.
Speaker tó jáde fún ẹ tó gbèjẹ, we are over 20.
You hear that?
Wo bí tí àìní tẹ̀ lóhùn bẹ́ẹ̀.
Ó dé bá a.
Lọ sí ṣọ́ọ̀bù ẹ lọ́la.
Tá a bá ń sọ̀rọ̀, ẹ máa ń rò bóyá àmọ́ kan tá à ń sọ. Ìgbà tó fẹ́ jáde, tó fẹ́ bá P&P jà, mo sọ̀rọ̀ yẹn, mo ní tó bá ti bá P&P jà, ó máa bẹ́ẹ̀ mi náà jà ni o, because this we two people, we are the it one that face that thing called war for you. We are the one that face that thing called war for you. Mo ní má bá P&P jà. Ẹni tí tó o bá ṣe, jẹ́ kó lọ. Make sure yìí pé, ah, òun ò lè bá mi jà láíláí. Ó tún gbọ́ ọmọ ẹ̀ ṣe pé òun ò lè bá mi jà láíláí. Mo ní mi ì sọ bẹ́ẹ̀. Kan tí mo sọ ni pé èèyàn tó bá ti wà lẹ́gbẹ̀ẹ́, tó bá ti lè ti jáde, kó má ń bá mi ṣe ń sìn. Nǹkan tó bá ti mú mi jáde fún ẹ, gbogbo wọn pátápátá ni máa jáde fún. Nǹkan tí mo ń sọ fún nìyẹn tí kò understand. Òun ò lè jáde fún mi, òun ò lè, torí that spirit of jáde fún ẹni tó bẹ́ẹ̀ ṣiṣẹ́, tó bú, tó bá jà, that spirit is still gonna be inside of you. It's still gonna be pursuing you. Nǹkan tó yẹ kó rí, kó gbójú dànù pé mi ò rí jàre, let this person go. Ẹni ẹ bá ti lọ, má ṣe bí ipò rẹ nìyẹn mọ́. Even gan nínú ayé gan, wọn ní believe pé inú ayé lèmi sọ, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú anybody kọ́ ayé o. Nínú ayé gan, wọn ní mọ̀ yìí pé ẹ̀ ń bára yín jà, wọn ní mọ̀. Kò yé ẹni. Àwọn èèyàn tó máa ń rí yín papọ̀, wọn ní mọ̀ pé ẹ̀ ń bára yín jà. Did you see your life? You see your life? Because mo mọ̀ nípa kíní dáadáa ni. Do you understand? You cannot be in one thing.
And be fighting each other. You have to be in one accord. That is what I was trying to tell you. You don't understand. Nǹkan tí eléyìí bá sọ, ó gbọ́dọ̀ bẹ́ẹ̀ lẹ́jẹ̀ mu. Òun lẹ ṣe dá group sílẹ̀. Do you think pé dá group sílẹ̀ láti máa bá yín jà ni? No, because nǹkan tí eléyìí bá sọ, ó gbọ́dọ̀ bẹ́ẹ̀ lájẹ̀ mu. Nǹkan tí ìwọ náà bá sọ, ìwọ náà gbọ́dọ̀ disagree. You must always come to agreement. Tí ẹ pé ìjà ò ní ṣẹlẹ̀. Òun ni wọ́n ń pè ní leader. Olórí burúkú, ẹ̀yin tẹ́ lè ṣe leader, olóṣì, ẹ̀ ń kóra yín jọ. Ẹ̀yin alákìísà tẹ́ ń pera yín ní leader, ẹ kóra yín jọ, ẹ máa pera yín ní leader. Ẹ̀yin alákìísà láyé bàjẹ́, ẹ̀yin beggars. Look at your life. Look at you. Wo Esabod, ó fa balẹ̀ sọ̀rọ̀ ẹni, ó sì gùn gan o, máa gbọ́ o. Ah, inú mi dẹ̀ ń dùn bẹ́ẹ̀ Esabod ṣe sọ yìí. Ọlọ́run, inú mi ń dùn, ó dùn mọ́ mi, ó dùn mọ́ mi ju gbogbo show tó wà nínú fídíò yìí lọ. Nǹkan tí Esabod sọ yìí, ó dùn mọ́ mi jù lọ, because ẹni yẹn ò sọ ibi tí Esabod ti bẹ̀rẹ̀, kò sọ fún mi, kò sọ mẹ́. Mo wo fídíò yìí tán ni láti from the beginning to the end. Mo ò mọ ibi tí Esabod ti bẹ̀rẹ̀. Ìgbà tí mo dọ́dọ̀ ti Lizzy ni mo wo how many hours tó jẹ́. Mo wo fídíò yìí tán ni. Mo ń wò, mo fi ń ṣiṣẹ́ ni. Mo ń wò, mo fi ń ṣiṣẹ́. Mo ń wò, mo fi ń ṣiṣẹ́ ni, torí mo ní earpiece létí. Màá kàn máa rẹ́rìn ni. Àwọn èèyàn kàn wò mí pé kí ló ń pa ilé lẹ́rìn, kí ló ń pa ilé lẹ́rìn. Wọ́n understand pé mò ń play Esabod nínú etí mi. Ẹlòmíà sọ̀rọ̀, mi gbọ́ nǹkan tó sọ because of nǹkan tí mò ń gbọ́. Customer gan máa ṣe báyìí. Customer ṣe pé kí ló ṣẹlẹ̀, ṣé èèyàn kan ń wò mí ni? Màá ní pé tí mo ti gbàgbé ara débi pé nǹkan tí Esabod ń sọ yẹn, mo fẹ́ gbé ìfẹ́ kẹ́ni mi ìfẹ́ gbọ́ any noise kankan. Ìgbésí ayé ẹ̀ ikọ̀ sí tẹ̀wọ̀n ṣe ń bèèrè pé ṣé ẹ̀ ń gbọ́, ṣé ẹ̀ ń gbọ́.
Ètò yọ gbẹ́ǹkùlé wọ ibẹ̀ yẹn, ẹ̀kúlé ló gbà wọ bẹ̀ ń jọ yẹn, kẹ́tọ̀ ló mọ́ lẹ́yìn ìgbà.
Yeah, I have time because I'm doing order. I'm doing order. Hello, good morning, sir. Hello, good morning, sir. Yeah, mo wà ní storage. Not kò pọ̀ ń bẹ̀ ṣá, but ẹjẹ́ ègún ṣì wà. Alright, ṣé fẹ́ wá mú ni, daddy? Okay, máa kú òun bíbá ní 2, tẹ́ bá dé bíbá before 2. Yeah, okay, ẹ̀ ń bọ̀ láti wulẹ̀ ṣe 51 ló máa gbé yín débi. Alright, ẹ ṣé gan sir. Bye, sir. Okay, and drive. Alright then. Okay, màá send the postcode bíbá sí yín. Gbogbo èèyàn ni máa ń rò bí ó máa ń wọ mọ́tò, torí mo ti ń wọ mọ́tò, everybody ló máa wọ mọ́tò. Màmá sọ bus stop, màmá sọ bọ́ọ̀sì tó máa gbé wọn débi, màá ní pé bus 51. Tí èèyàn bá ti ń wa mọ́tò, tí èèyàn bá ń wa mọ́tò, ó ti èyí sìn, another thing yẹn ó máa yàtọ̀. Ẹ máa gbọ́ o, guys.
Pìtìpìtì ayé ni, pìtìpìtì ayé. Ṣé èèyàn máa fi business kan lẹ̀ fún kan ni?
Mo ti wà ń bìbà ní 7:25. Mo ti ń ṣe order tó máa gbé. Ẹ mọ̀ pé àwọn UPS, ó máa ń tètè dé. Àwọn UPS tí 9 bá lù, tó bá pẹ́ jù, 9:25 wọ́n ti dé bíbà. Order tán dẹ̀ máa gbé lọ sí àwọn abroad ó pọ̀, so mo gbọ́dọ̀ tètè dé bíbà láti máa tètè máa ṣe fídíò yìí. Ah, mo ń ṣe lọ fast fast ni fídíò yìí.
Mo ò need láti rí nǹkan tí mi need láti máa wo ojú Esabod. Mo kàn need láti máa gbọ́ ni. Mo kàn rẹ́rìn ni. I'm just smiling. Kevin gan béèrè lọ́wọ́ mi pé kí ló ń ṣe mí láàárọ̀ yìí. Mo ní nothing. Ó ní pé mo kàn ń dá rẹ́rìn, mo dẹ̀ ń dá sọ̀rọ̀. Mo ní, "Ah, I'm listening to music ni," pé kò rí bẹ́ẹ̀. Ah, ọ̀rọ̀ yìí gbàsíkì, èèyàn nìkan ò gbọ́dọ̀ ṣe.
Kálọ̀ tẹ̀ tó wá sọ pé California ló ti parí o, onílé tó kọ́ sí Ìbàdàn.
Tí ò ń gbọ́.
Rọra parọ́ wọ.
Ó máa ń parọ́ gan. Irọ́ ni Lizzy gbé dání.
Irọ́ ló ń jẹ́ kó máa yọ bí
Ó lè dẹ̀ ló dì mẹ́yìn. Ó ti wọ́n gangan ti daṣà méegun.
Ó ti jọra wọn, ẹ bá parọ́ àjálè.
Ah! Mọ́mí ọba ńlá, you are máa pín ní comment yín, máa pín ní. I will give you more. Pé ẹ̀ enjoy show yìí, mo máa jẹ́ kó go deeper. Ọlọ́run bá ń gbọ́. Mọ́mí, ẹ máa gbọ́. Ayé Lizzy ti bàjẹ́. Mọ́mí ọba ńlá, mo ti send èèyàn kan lọ bá mi ṣe fídíò ṣọ́ọ̀bù ẹ̀ wá. Mo ti send èèyàn lọ síbẹ̀ kan lọ ṣe fídíò ṣọ́ọ̀bù ẹ̀. Wọ́n ti tì í pa, ìjọba ti gbalé ẹ̀. Tó bá kí n ṣe pé code lọ́ máa fi ń wọ estate yẹn ni, wàláì, wọ́n máa ṣe fídíò yẹn fún mi. Wàláì, máa play ẹ̀ lórí Facebook. Tán ṣe seal ilé ẹ̀, tán seal ṣọ́ọ̀bù ẹ̀ pa. Tó bá kí n ṣe yí pé code lọ́ máa fi ń wọ ọbẹ̀ yẹn ni, mi ò mọ báwọn Dorcas ṣe rí ṣe ni o. Wàláì, mi ìbá gba same route, máa fi yí ẹ pé I can do and undo. Ṣé kò yé ya? Mi ò mọ báwọn Dorcas ṣe rí ṣe fún ẹ nígbà yẹn ni o. Tí bá mọ owó èmi, I can do and undo. Owó ló máa jẹ, kò ní jẹ òkúta. Wàláì, mo máa fún wọn lówó yẹn tó máa fi ṣe. Ìwọ aláyé bàjẹ́, kọ́kọ́kọ́ ṣe fídíò ṣọ́ọ̀bù ẹ náà pé lóòótọ́ lóòótọ́ lọ́sílẹ̀ ẹ̀ pa.
Ní tó bá parọ́, tó bá ń parọ́, á jalè. Ní tó tó ó lè jọ àwọn tó ń kó kiri, ó lè jọ wọ́n lójú. Àwọn alápàtmẹ́ǹtì mọ̀ pé ó mọ iye apartment oníṣà tó ń ra bẹ̀. Kí ni tó ní?
Nothing.
Kó wá máa tẹ̀ sọ̀rọ̀, kó sọ pé ṣé ìyáálé bá Dangote jà, ṣé Dangote ní ẹ?
Ẹ Ẹ má dá lóhùn, ẹ má dá wèrè lóhùn.
You are living a fake life. Ó dẹ̀ ti mẹ́ ẹ lára láti kékeré. Ló sọ pé wọ́n nìkan ló kọ́kọ́ gun mọ́tò nínú Nollywood. Béèyàn bá ní owó láyé, let me tell you, tí ò bá ní yìí bí akúṣẹ̀ ni, ó ò ní yìí. Wọ́n YouTube tí mo ṣe síwájú bí tí mo bọ́n ṣe dárúkọ ẹ lọ síbẹ̀. Pìtìpìtì ayé bá Lizzy, wo bọ́n ṣe ń dárúkọ ẹ. Gbogbo wọn kàn ń gbé topic oríṣiríṣi lórúkọ ẹ. Àwọn tó ní tẹ́sábọ̀dù bá ṣe nǹkan wọ́n ẹ̀ Gistlover, wọ́n ṣe. I'm a blogger, the person is a blogger, he or she is a blogger. Ṣé mo jẹ́ wà nínú Nollywood yìí ni? Ọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀ ni lèmi gbà tí wọ́n fẹ́ gẹ̀yẹ́ wọn níṣu, ọ̀rọ̀ ni wọ́n sọ ni. Lizzy, yé jalè, yé jalè.
Lizzy má jalè.
Onílé padà sílé ìpálí ṣúgà tó wà tẹ́lẹ̀, ibi tí yẹ ká wọ àgẹ tó kán tó fi gbá sílẹ̀sẹ̀ yẹn, yé fi lé onílé hàn.
You have tagged me on Esabod show.
Àwọn oní
You tag me on Esabod show. Mi ò ń gbọ́, mi ò ní notification of video mi. Bóyá kí n jẹ́ lọ follow page mi gan. Mi ò ní notification. Page mi gangan fún wa, mi ò ní notification. Tó bá dẹ̀yìn tẹ́ bá comment, mi ò rí yín. Àbí tí bá jókòó pa síbẹ̀, mi ò dé lè jókòó pa síbẹ̀. Mi lè jókòó pa síbẹ̀.
wọn mọ bí tó ń ralẹ̀ sí.
Àná Sunday ni mo ṣe, mo jókòó pa sórí page mi.
Wà kó gbogbo
Gbogbo àwọn tí Lizzy rán wa, mò ń block gbogbo wọn.
Báwo lè ṣe máa ní Gold tí ò ní ní méjì? Ṣé máa ṣe ìtọ́jú ẹnìkan wọ́n ṣe ni? Mo ti rí ilé ní ìsìn, ó ti pẹ́, mo ti lò dáadáa.
A máa sọ pé òun lòun kọ́kọ́ ní Ọmọ wèrè.
Kí wọ́n ní pé mi nìkan wọ́n ṣe fún.
Òun lọ ṣe fún mi.
Léèrè, ó disappoint mi.
Elóṣì oníṣàwò idẹ lọ́wọ́.
Lizzy ò lè dùn mọ́ta.
Ẹnìkan sọ pé ṣé òun bọ̀ ògùn ni?
Ara ta máa sọ pé ó máa ń
Ògùn olórìṣà ló ń bọ̀ ni.
A ti wà Sunday, Canada àti London tó lóun lọ ń kọ́.
Kò lè lọ, ibo ló ti fẹ́ lọ?
Wọ́n táwọn wèrè kan fún ẹ ní defend pé Waste of money ní kéèyàn lọ lọ́dọ̀ olówó.
Ó lè lọ. Kò lè lọ, ẹni tó lẹ́nu pa.
Tó pé wọ́n ń gbé jet wọn, private jet lọ.
Fọlá gan dájú lé ayé ẹ lọ. Fọlá tó gba Kòtónú.
Waste of money.
Ìwọ náà gba Kòtónú. Fọlá tó sọ pé ó gba Kòtónú, ìwọ náà gba Kòtónú wọlé. Aláyé bàjẹ́. Wo mọmi ọba ńlá, Kí lèmi àti boyfriend mi ṣì sọ pé, ah, màmá yìí tún ti travel. Hey God, Ọlọ́run ṣáà máa bá wa ṣọ́. Lizzy, wo mọ̀mí ọba ńlá tẹjọ́ ń ta nǹkan kan náà. Tí wọ́n pé mo sọ fún ẹ nígbà yẹn tó sọ fún mi pé àmọ́ mi ọba ńlá ń ba jẹjẹ, mo wá bèèrè lọ́wọ́ ẹ pé ṣé ọjà kan náà ni wà tiẹ̀ ń tà olóòtì? Mo ní báwo ló ṣe wá ń ba ìjẹjẹ? Fídíò Esabod ló gbé fún mi o. Kí ni mo sọ fún ẹ ńgbà yẹn? Mo ní o ní right láti fẹ́ sọ̀rọ̀ nípa fídíò yìí pé because ọba ńlá yìí ó máa ń ràn ẹ́ lọ́wọ́. Oh, understand. Ọba ńlá wa bá wa parí ìjà. Má gbọ́ ọ, má gbọ́ ìjà tó fẹ́ ká ọba ńlá wa bá mi jà. Ọba ńlá bá wa parí ìjà fún odidi 5 hours. Lizzy, kò tẹ́ ẹ lọ́rùn. Ó ṣe show 20 láàrin 24 hours, ó ti ṣe show 10. Ó wá fẹ́ kí ọba ńlá wa tún wá parí ìjà yìí. Ọba ńlá gan ò ní lè ṣe. Ọlọ́run, ọba ńlá wọn ò ní lè ṣe ojú ẹ̀, wọn ò ní lè parí ìjà bẹ́ẹ̀. Wọ́n bá wa parí ìjà bíi 5 hours. Kò ní dáa fún ìyá ẹ, Lizzy. Jọ, ṣé ebi ti pa mí láti gbà yẹn? Olórí burúkú ẹ̀. Mo rò bí àwọn èèyàn rò bí àwọn ọ̀dẹ́ ń sìn, àwọn beggar tó so mú ẹ, tó yẹ pé beggar ni wọ́n. They remain beggar for the rest of their life. As consign me, wọ́n feel pé there is something Tanamáyẹ̀wá ń gbà lọ́dọ̀ ẹ̀. Oh, jìgì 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 jìgì. Mo mọ̀ pé I take nothing from you. Jọ, èló ló ti rí fún wọn? Ṣó mọ̀ pé tí wọ́n ti nà, etí wọ́n ti nà nígbà tó téèyàn wà nílùú òyìnbó kó má lè ṣiṣẹ́. Àwọn alápá ke, àwọn alápá má ṣiṣẹ́, kọ́ wá fi kọ́ wá máa gbọ́ 10 million, etí wọ́n máa nà, etí wọ́n máa nà, etí wọ́n máa nà. So wọ́n á fẹ́ súnmọ́ ẹ̀, orí tán súnmọ́ ẹ̀ sì jọ. Ṣó fún wọn ní 10 million? Ó fún wọn 10 million ẹ́? Ó fún wọn láṣọ. Àwọn olórí burúkú, wọn fẹ́ wọṣọ gidi, aṣọ tí mo rà ní 3 million ẹ́. Ó fún wọn láṣọ, ó sọ fún wọn Panama ìwà sanwó, ó jẹ́ kó mọ̀. Oh my God. Ilé ayé yìí ṣá, ẹ ṣáà máa ṣe dáadáa, guys, ẹ máa ṣe dáadáa. Dá sí i nǹkan tí màá sọ fún yín nìyẹn. Máa ṣe dáadáa o. Ẹ jẹ́ ìgbà tán débẹ̀ sí wọn rí pé kò sí 10 kọ́bọ̀ ńbẹ̀. Ìjẹ́ wọn padà, wọn padà nìyí. Ìjẹ́ rí wọn kọ́ máa wá fún Anamáyẹ̀wá mọ́. Ìgbà tán rí pé, ah, 10 million tí Lizzy kígbe yẹn, ìgbà táwọn gan débẹ̀, àwọn gan ò gba 5 million wálé, kò fún wọn ní 5 kọ́bọ̀. Ìjẹ́ rí wọn kọ́ máa ta sáà Anamáyẹ̀wá mọ́. Ìjẹ́ wọn gbẹ́jọ́ onílẹ̀ ìjà oníjàlẹ̀, ìjẹ́ wọn gbé tí wọ́n dání sí. Ẹ má yẹ kí àwọn apáwọ́ fún yín. Ṣé kò yẹ yín sí? Lizzy ló kéré jù nú ayé láti gbọ́ ìṣòro mi. Kò ní mi sọ fún yín pé kò ní nǹkan kan, nothing ṣì ń gbá. Kí irú mi máa ṣe birthday, irú mi máa ń ṣe birthday, ó ti yẹ yín sìn. Àwọn ọmọ mi méjèèjì, January ni wọ́n, 100,000 ló máa fáwọn méjèèjì pé káwọn méjèèjì ṣí ẹ 50 50,000. Àwọn ọmọ tó ń gbé nílùú òyìnbó, wọ́n máa lọ sí Corner Street, Corner Street tó lọ́ máa ti lọ ná 100,000 yẹn, torí pé 10,000 is like 21,000 something. Ó ti yẹ yín sí. £10 òun ni bíi 21,000 something. So wọ́n máa lọ sí Corner Street láti lọ ná 100,000 yẹn. Tó sọ fún wọn pé kán pín ní 50 50,000 naira, wọn ò ní appreciate ẹ, Lizzy. Wọn ò ní appreciate ẹ. Kò yé ìyá ẹ. Ṣùgbọ́n tọ́mọ ẹ bá ṣe birthday, owó tó kéré jù tí máa ná ni á fẹ́ wọ £300 tí máa ná fún ọmọ ẹ tó bá ṣe birthday, àbí kó kọjá £300. Kò yé ìyá. Wo ló fọ aláyé bàjẹ́ aláyé. Tí wọ́n bá wá ṣe birthday, máa ń ná tó £1,000 àbí kó kọjá £1,000 tó bá ṣe birthday.